Lọ́jọ́ kan náà, eléyìí tún yà mí lẹ́nu o. Bàbá rèé, ọmọ rèé, ṣùgbọ́n ọmọ yín náà ni bọ̀dá yìí.
First born mi First born mi nìyẹn, second born nílẹ̀.
Ó yá, gbé padà ẹ́. First born yín. Bàbá, kí ló ṣẹlẹ̀? Bó ló ṣe jẹ́?
Ní November 2nd, 2019.
Mi ò gbọ́ yín sà.
November 2nd, 2019.
November 2nd, 2019.
2019. Mo wà ní
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Dá Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìta mú wá fún yín lọ́tẹ̀ yìí ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣe rí kinní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, ẹ má gbàgbé láti tẹ̀, á lè máa ta yín lólobó gbogbo ìgbà kí ìgbà tá a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ.
ṣọ́ọ̀bù mi.
Ẹ wà nínú workshop.
Ọjọ́ yẹn jẹ́ Saturday.
Saturday.
Àwọn ọmọ yẹn, àwọn ọmọ mi ò kí ń lọ school, wọ́n dẹ̀ máa ń tẹ̀lé mi lọ sí ṣọ́ọ̀bù ní every Saturday. So wọn ò lọ school ọjọ́ yẹn, eléyìí sì wà ní SS1, eléyìí wà ní JS3.
Bàbá, ọmọ mélòó kan lẹ bí?
Ọmọ mẹ́ta ni.
Mẹ́ta. Sọ́kùnrin gbogbo wọn?
Ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ọkùnrin gbogbo wọn. Ẹ wá lẹ wà ní workshop ní 2019.
Bẹ́ẹ̀ ni sir. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà pẹ̀lú mi ń bẹ̀.
Ok, iṣẹ́ wo lẹ ń ṣe sà?
Wẹ́dà ni mò ń ṣe, àjò mọ́rin ni mò ń ṣe.
Wẹ́dà. Ok.
Fọganáísà yẹn wá yí táyà wá sí ṣọ́ọ̀bù wa.
Fọgànáìsà yí táyà wá.
Ó lóun fẹ́, ó ní ríìmù táyà típà, ó ná ń leak, ó ná ń jò, ríìmù ẹ̀ ń jò.
Ìyẹn ríìmù onírin yẹn.
Onírin, ríìmù tó wà láàárín táyà típà, ó ná ń jò.
Ok. Ok.
Wọ́n wá fi hàn mí, wọ́n láwọn fẹ́ jó.
Ẹ jọ ní tí ò bá ti ní ìjọba ìlú àfáríwó ẹ̀jẹ̀. Mo ń gbọ́ yín bàbá.
Mo wá ní pé kó lọ yọ ríìmù yẹn wá.
Ó láwọn fẹ́ jó.
Ó náà fẹ́ jó ihò tó ń jó yẹn, pé àwọn fẹ́ jó. Mo wá ní kó lọ yọ ríìmù yẹn wá, ó ní bọ́ọ̀gá òun ṣe ní kò ń ṣe nìyẹn, pé bọ́ọ̀ ṣe ní ká ṣe nìyẹn.
Ok. Ok.
Nítòótọ́ nítòótọ́ kò síná lọ́jọ́ yẹn, mo wá tan jẹnẹrétọ̀. Mo ní Samuel ó yá tan jẹnẹrétọ̀, ó tan jẹnẹrétọ̀. Mo wá jó kinní yẹn. Mo wá ní ṣé kò sọ̀rọ̀ tó máa bá mi fi áàtì sí kinní yẹn, a máa ń fi tábà fi sí iná ò lè ṣiṣẹ́, máṣíìnì ò lè ṣiṣẹ́. Òun ló wá dá mi lóhùn toró láì kó máa súnmọ́ mi tí n bá ń ṣiṣẹ́, ó ti lè wẹ́ẹ̀dì bó ṣe wà. Ó máa ń súnmọ́ mi tí n bá lọ sáìtì náà, ó máa ń tẹ̀lé mi.
Ṣé last born yín ni?
Second born ni.
Ó ní second born. So ẹ sì nìkan lé tó kéré.
Bẹ́ẹ̀ ni. Ó wà lọ́dọ̀ mọ́ mi yẹn.
Mò ń bọ̀ bàbá, kí lorúkọ ọmọ yìí?
Fisáyọ̀mí.
Fisáyọ̀ lorúkọ eléyìí. Kí lorúkọ bọ̀dá yìí?
Samuel.
Samuel. Orúkọ last born yín kọ́?
Ayọ̀mídé.
Ayọ̀mídé Fisáyọ̀ Samuel. À ń gbọ́ yín bàbá.
Samuel. Sá.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
So bí mo ṣe wá gbé kinní tí mo jó kinní yẹn báyìí, mo wá ní kọ́mọ kan wá, ṣé kò sọmọ tó wá fi áàtì sí kinní?
Ẹ
Òun ló wá dá mi lóhùn. Torí àwọn mẹ́tẹ̀ẹ̀ta jókòó tira wọn ni.
ok.
Òun ló wá dá mi lóhùn. Ó wá fẹsẹ̀ tẹ áàtì yẹn mọ́lẹ̀. Ó wá left ló dẹ̀ ń lo, ọwọ́ òsì ló ń lò school.
Òun fẹsẹ̀ eléyìí fẹsẹ̀ tẹ àtì yẹn mọ́lẹ̀.
Ó fi ẹsẹ̀ tẹ áàtì yẹn mọ́lẹ̀ fún mi.
Ẹ̀hẹ́n.
Ó wá gbọ́n, ó wá fi àyà ẹ̀, ó wá gbé lé mi lẹ́yìn. Ó wá gbọ́wọ́ síbi tẹ́mi náà gbọ́ sí, ó di táyà yẹn mú pẹ̀lú mi.
Ok, ibi táyìn gbọ́wọ́ sí, ọmọ yín náà gbọ́wọ́ sí.
Lára táyà òun náà ó gbọ́wọ́ síbẹ̀.
Ok.
Ó wá pọ̀n sí mi lẹ́yìn, ó rest lé mi lẹ́yìn. So
Ṣé mo bọ̀, ṣé bó ṣe yẹ ká ẹ ṣe nìyẹn?
bó ṣe yẹ ká ṣe nìyẹn. Ó lè rest lé mi lẹ́yìn torí ọmọ mi ló jẹ́.
Ok pé ok.
Ó wá bá mi ta, ó ti táàtì yẹn mọ́lẹ̀. Ó wá fi ọwọ́ òsè, ó fi rest sára táyà mi tẹ́mi náà fọwọ́ dì mú.
Ok. Ẹ̀yin náà fọwọ́ dì mú, òun náà bá fọwọ́ dì mú, tó wá jẹ́ ọwọ́ àlàáfíà àtọwọ́ àlàáfíà.
Èmi náà fọ, ó wá bá mi dì mú. Ní àti títí ẹ̀, orí tèmi wà nù táyà yẹn báyìí.
Ẹ̀hẹ́n. Orí yín wà nù táyà.
Nínú táyà yẹn.
Ẹ̀mí àwọn wòlíì.
Bí mo ṣe wá ń wed, bí mo ṣe ń wed, mo kàn gbọ́ gbólà bíi pé kí bọ́ǹbù dún, nǹkan tó mo gbọ́ mọ nìyẹn.
Ẹ kàn gbọ́ gbòòlà, ìǹtẹ́ ẹ gbọ́mọ nìyẹn.
Ó tán, ohun tí mo gbọ́ mọ nìyẹn.
Kí ló dé ń fọwọ́ sétí? Kí ló dé?
Ó sì ṣe etí ti block, kò gbọ́ràn mọ́ etí eléyìí.
Etí ìbáyìí ó ti búlọ́ọ̀kù.
Ó ti block.
So bẹ́ẹ̀ ṣe gbọ́ gbòòlà, kí wá ló ṣẹlẹ̀ sọ́wọ́? Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tó ṣẹlẹ̀ ni pé mo bára mi lọ hospital.
Ẹ bára yín lọ hospital. Ẹ̀hẹ́n.
Mi ò mọ̀ pọ́nmọ́ mi ṣèṣe.
Ẹ mọ̀ pọ́mọ yín náà ṣèṣe.
Orí mi náà, ó ló fa orí mi yà báyìí. Ó kàn ẹsẹ̀ ọmọ yẹn.
Ó kán ẹsẹ̀ ilé.
Ó kàn.
Ó kán ẹsẹ̀ rẹ̀.
Ó kàn, ẹ kàn ni.
Wáò, ó yẹ gbé òkè yẹn mò ń gbọ́. Bó wá ní tọwọ́ yìí ti jẹ́ bàbá?
So ọwọ́ ẹ̀ yìí, ìgbà tí tèmi ti kán lòun náà ti kán bẹ́ẹ̀ tèmi ò mọ̀.
Ọjọ́ tó ṣẹlẹ̀ náà ni jẹ́ ẹgbọ́ gbòòlà yẹn.
Ni ó kán. Ìjọ ẹ̀ ni.
Àsọwọ́ ti kán báwọn.
Ọwọ́ ti kán mi mọ̀.
Ọwọ́ ọmọ náà ti kán.
Ó ti kán, FMC lájọ wà.
Ibi tó wá yà mí lẹ́nu sí rèé, ọjọ́ kan náà, oṣù kan náà, ìṣẹ́jú kan náà, wákàtí kan náà, then ọwọ́ kan náà. Ẹ wo, this is left hand. Can you see? Ah! Gbogbo ẹ̀dá tó sàmí àtàwátàwá ń bí, ogun ò ní borí wa.
Àtọ́jú mi. Àmín Jésù.
Àtọ́jú yín.
Ojú kan ti kúrò ń bẹ.
Ẹ́
Ojú eléyìí ti kúrò ń bẹ. Artificial wà ń bẹ.
kò sójú bì mọ́.
Kò sójú bí mọ́.
Artificial ló wà ń bẹ̀.
Eléyìí wọ́n ní tánà wọn tètè ṣe lé eléyìí náà kò ní ríran, pé wọ́n tètè káná tètè ṣe ni wípé eléyìí á ṣe ríran bẹ́ẹ̀ kò ríran mọ́, díẹ̀díẹ̀ ni mò ń rí.
Díẹ̀díẹ̀ lílé náà rí.
Díẹ̀díẹ̀ ló ń rí.
Hey, bàbá ẹ pẹ̀lẹ́, ẹ̀mí àwọn wòlíì. Ẹ wá bára yín lọ hospital, bó lẹ ṣe wá mọ̀ pé ilé náà wà lọ hospital?
Wọ́n fi pamọ́ fún mi. Tán bá ti wà lórí bẹ́ẹ̀dì, máa rí Samuel, máa rí Ayọ̀mídé. Iye mi ò tí ì padà torí brain kí ni yẹn àfẹ́ ti brain mi díẹ̀. Iye mi ò padà, mo ti wá lo 21 days lórí bẹ́ẹ̀dì, máa ní ọmọ mi kẹyọ kan, ṣé bí mẹ́ta lọmọ mi. Mo wá pe àbúrò mi kan pé ọmọ mi Samuel, mo rí, mo rí Ayọ̀mídé, mo rí Samuel, ó kú Fisáyọ̀.
Òkú Fisáyọ̀.
Ṣé kìí ṣe pé ó ti kú? Wọ́n ní kò kú, pé ó wà.
Hey!
Wọ́n wá pe mọ́mì ẹ̀ wá fún mi.
Wọ́n pe mọ́mì Fisáyọ̀ wá.
Mo ní Fisáyọ̀ dà? Ó ní kò sí nǹkan tó ṣe, ó ní kíní kankan yá lẹ́sẹ̀ ni. Mo ní tí kí nǹkan kan bá yá lẹ́sẹ̀, ó yẹ kó ti dọ́dọ̀ mi nà. Wọ́n ní wà ní children ward, children ward. Àwọn nọ́ọ̀sì yẹn wá súré wá, wọ́n lóògùn fún mi, wọ́n fún mi lábẹ́rẹ́, mo kàn sùn lọ ni. Nígbà tó tún dòru, mo tún jí.
Ẹ tún béèrè pọ̀ ọmọ yín dà.
Mo tún béèrè pé ọmọ mi ńkọ́. Àṣé àwọn tó wà ní wọ́ọ̀dù bíi tí mo wà yẹn, wọ́n ti mọ̀ pé ọmọ mi ń ṣe ṣe.
Bàbá tí má ní bí lèrè ìyàwó yín ń kọ́?
Ó wà, ìyàwó mi wà, ó dúró tì mí, kò lọ, ó dúró tì mí, kò lọ o, ó dúró tì mí, ó wà nílé báyìí báyìí.
Wọ́n dúró tì yín.
Ojoojúmọ́ ló ń pè wá láti ìgbà tá a ti wà ń bí báyìí. Ojoojúmọ́ ló ń pè. Ó wà pẹ̀lú wa.
Ó
Ó ẹ ṣe fọwọ́ kàn mí báyìí, òtútù dẹ̀ bẹ̀rẹ̀ sí mú mi. Ah! Mo ní ó dà ń pé mo rọ́wọ́ Ọlọ́run lára mi. Mo rọ́wọ́ Ọlọ́run, mo rọ́wọ́ Ọlọ́run lára mi. Ah! Torí ìyanu ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Èmi fúnra mi mọ̀ pé ìyanu wọnú ayé mi. Nínú wàásù gan mò ń rí attitude ló ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi.
Ó tọ́jọ́ mélòó tẹ́ ti wà ní church wa yìí?
Tó bá di Sunday, á pọ́sẹ̀ 2.
Tó bá di Sunday ní ó pé ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú pé ẹ̀ ń nírètí pé k'Ọlọ́run ṣàánú yín.
Kọ́lọ́n ṣe ìyanu, kí n ráàánú gbà lọ́wọ́ Ọlọ́run. Torí ìrètí ti pin, mo ti sáré sáré sáré.
Mò ń bọ̀. Ṣẹ́yìn nìkan lẹ wà nínú church báyìí? Ẹ̀yin nìkan lẹ wà ní church tẹ́ ń béèrè fáànù?
Ah, a trillion of people ló wà ní ṣọ́ọ̀ṣì o.
Mi gbọ́.
A thousand of people ló wà ní ṣọ́ọ̀ṣì o. A thousand of people mo ráàánú gbà o. Nítorí níjọ́ tí dáàdì wa fọwọ́ kàn wá, ìjọ yẹn la dé. Mo kọ́kọ́ rí èrò, mo ẹ̀rù bà mí pé ah, báwo náà ṣe fẹ́ rí wa, èmi ò ríran ẹ̀yin, mo tún ní kẹ́ ẹ bá mi wá ẹ̀wọ̀n lọ, ẹ̀ dá mi lóhùn. Ìgbàgbọ́ tí mo gbé kúrò l'Abẹ́òkúta á rọ̀ mọ́ mi o.
Àmín.
Pé Ọlọ́run farahàn wa. Mo rí, mo rí, mo rí, mo rí, mo rí. Wọ́n ní ká gbàgbọ́, ká má wá èèyàn wá sí bíbá, ká gba Ọlọ́run gbọ́. Mo dẹ̀ Ọlọ́run ìwọ ni mo gbọ́kàn mi lé. Lóru ọjọ́ yẹn, ìyanu ṣẹlẹ̀.
Ọlọ́run yìí dẹ̀
Báyẹn fọwọ́ kàn mí báyìí, òtútù dẹ̀ mú mi. Ọmọ mi náà ní òtútù dẹ̀ mú un, ó ní ṣe ló ń gbọ̀n. Ọ̀ǹtí tí wọ́n kúrò lọ́dọ̀ wa. Mo ní ṣé wọn náà ti rí pé Ọlọ́run ṣiṣẹ́ báyìí.
Títa ní kúrò lọ́dọ̀ yín. Títa ní kúrò lọ́dọ̀ yín.
Tí pásítọ̀ kúrò lọ́dọ̀ wa.
Pásítọ̀ wo ni ẹ sà?
Pásítọ̀
Gabriel Amusan.
sọ
Gabriel Amusan.
Ó ti dà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
hallelujah.
Lórí pé ìjọba yá súnmọ́ àbúrò rẹ àti bàbá ẹ súnmọ́ wọn. Ìwọ ni first born. You are the first born. First born bàbá yìí rèé. Kò sí nǹkan tó ṣòun ìwọ èsè wẹ́dà.
Welder lèmi náà sir.
Wẹ́dà nìwọ náà. Wẹ́dà nìwọ náà kọ́ bẹ̀ lọ́jọ́ yẹn wo ò sí ń bẹ̀.
Mo wà níbẹ̀ sir. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta
Ó wà mẹ́kọ̀ọ́ nìkan ló súnmọ́ mi.
Ìwọ náà wà ń bẹ̀. But wo ò súnmọ́ wọn.
Wọ́n kò súnmọ́ mi.
mi ò súnmọ́ wọn lọ́jọ́ yẹn.
Àbúrò ẹnìkan ló súnmọ́ wọn, ẹ̀mí mímọ́ o. Now, school wo ni wọ́n wà?
Mo ti ṣetán school.
Bàbá ń gbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, mo gbọ́ tẹ́ ẹ sọ pé iṣẹ́ wẹ́dà yìí náà lẹ fi ń tọ́ wọn school.
Ó ní mo fi ń kọ́ wọn school. Ó ní mo over 25 years experience mi ni.
25 years experience.
Mo bá Julius Berger ṣiṣẹ́, mo ṣiṣẹ́ ní Dangote Cement Kogi State.
Ẹ bá Julius Berger ṣiṣẹ́, ẹ bá
Dangote Cement Kogi State àjọkọ́ ni. Mo ṣiṣẹ́ ní Jito Presidential Library.
Jito
Mo ṣiṣẹ́ ní Dancing Plastic Craft ní Sango. Mo ṣiṣẹ́ ní Midga. Mo ṣiṣẹ́ ní IPI. Ìgbà tó yá mo sọ pé ó tó time kí n dá dúró.
Kẹ́yìn náà wàá dá dúró, ẹ wàá dá dúró.
Mo wá dá dúró.
Iṣẹ́ yẹn lẹ fi ń tọ́ àwọn ọmọ yìí.
Òun ni mo fi ń tọ́ wọn.
Bàbá, pẹ̀lú tó wá ṣẹlẹ̀ ìbò wa ní báyìí, pẹ̀lú jíjẹ mímu níná lílò ríràn àwọn ọmọ yìí lọ sùkúl, torí apá ni mò ń wò yìí tí ò sí nǹkan kan bẹ́ẹ̀ yìí.
Ah!
Ọlọ́run aláàánú dìde fún wọn. Bẹ́ẹ̀ náà ni ọmọ yín, but ó lágbára o. The same hand, ọwọ́ kan náà, the same left hand, the same left hand. Ní tó yà mí lẹ́nu gan-an. Ọlọ́run ṣàánú wa, fi ààbò rẹ bò wá, jẹ́ kí ààbò rẹ ó dájú lórí wa. Má jẹ́ àárín rẹ tí ebi ń pa ọ̀nà, má jẹ́ ká sòde já, jẹ́ kí ààbò rẹ kó dájú lórí wa. Apá kan náà, the same left hand, ibi tó yà mí lẹ́nu nìyẹn. The same left hand, the same left hand. Bàbá, báwo wá ní jíjẹ àti mímu nílé yín? Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ọlọ́run. Ah!
Ibi tí mo fẹ́ gbọ́ nìyẹn, gbé ojú wọn.
Sátánì ń gbógun, ó fẹ́ yẹ̀yẹ́ mi, ó fẹ́ ṣẹlẹ́yà mi.
Ẹni
Nítorí iṣẹ́ yìí mi, iṣẹ́ mi ò lè tẹ̀síwájú mọ́. Iṣẹ́ mi ò lè tẹ̀síwájú mọ́. Gbogbo irinṣẹ́ mi ni mo ti tà lórí treatment wa lọ hospital. Iṣẹ́ mi ò lè tẹ̀síwájú mọ́. Àti jẹ ó múnira dání.
Àti jẹ́múnira dání.
Ó múnira dání.
Hey!
Àti jẹ́ múnira dání.
Hey!
Àti jẹ́ múnira dání. Oògùn ó sì nílò oògùn bó ṣe wà. Èmi náà sì nílò oògùn lọ hospital.
Ṣé wọ́n á rìkọ́dù lásán ni?
Ó sì nílò oògùn torí ó ń complain pẹ́sẹ̀ rẹ̀ sì ń dùn òun. Ìgbà tí kò sówó mọ́, a lè lọ sí hospital. NHIS la gbà.
Ẹ ẹlẹ́fẹ́ lọ sí àbúkí lẹ́sùn
Ó yẹ ká sì máa treat ẹ̀ bó ṣe wà lọ hospital.
Kẹ̀sì máa tírìtì ọwọ́ ẹsẹ̀.
Ẹsẹ̀ àtèmi náà.
Ok.
Torí ó ń dùn mí, tó bá ní gbé òun sókè báyìí, mo máa gbé sókè ni.
Ìyẹn ta ni?
Ọwọ́ yìí, tó bá ní ṣe òun báyìí, màá ṣe bẹ́ẹ̀ ni. Ibi tó bá ní gbé òun sí, mo gbọ́dọ̀ gbé sí, ó sì ń dùn mí. Kò sówó mọ́.
Hey.
Àti jẹun, ọwọ́ Ọlọ́run la wà.
Bàbá, kí wàá lẹ nílò báyìí? Èrò pọ̀ tán ń wò yín.
Ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́. Ọmọ gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé, ìrànlọ́wọ́ ni mo fẹ́ o. Ọmọ mẹ́ta ni mo bí, mi ò bí ju mẹ́ta lọ. Ìyàwó mi wà nílé, ó ń sunkún sí mi lọ́rùn lójoojúmọ́. Mi ò dẹ̀ fẹ́ kó lọ, òun ló ń ṣe ìyá fáwọn ọmọ mi. Ó ti sùn, ó wà nílé báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ìyàwó yín wà nílé.
Ó ń sunkún sí mi lọ́rùn lójoojúmọ́. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́ o.
Àbẹ́ má sunkún.
Mo dẹ̀ mọ̀ pé olùrànlọ́wọ́ lọ́lọ́run.
Bọ̀dá mi, kí ló fẹ́? Ó yá, sọ̀rọ̀.
Ìrànlọ́wọ́ ni mo fẹ́ sà.
Kí n ráàánú gbà.
Ẹ́ ìrànlọ́wọ́.
Ìrànlọ́wọ́ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Mo fẹ́ continue láti máa kàwé mi.
Kí ìrànlọ́wọ́ aláìní kó ṣàánú fún mi o.
Mo fẹ́ continue studies mi ni sà.
O fẹ́ continue study ẹ̀, kò wẹ́ bó ṣe lọ school mọ́.
Bẹ́ẹ̀ ni sà. Kò wù mí ṣe lọ school mọ́.
Sorry.
Ẹ̀gbọ́n mi náà ti wà nílé látijọ́ ìtorí tèmi náà ni.
Mi gbọ́.
Ẹ̀gbọ́n mi náà ti wà nílé látijọ́ ọjọ́ yìí.
Ìyẹn bọ̀dá yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Wáì tóun fi wà nílé nítorí tiẹ̀?
Torí kó lè dúró láti máa take care wa náà ni sà.
Òun ló ń tẹ́kẹ̀ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn bọ̀dá yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Àbúrò yín náà ń kọ́?
Òun náà wà nílé, òun náà ń ṣe wọn gbàtàgbà rẹ̀ ká.
Òun náà wà nílé. Ta ló wá ń gbọ́ jíjẹ gbọ́ mímu nínú ilé báyìí?
Ọwọ́ Ọlọ́run la wà sà.
Ọwọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, àwọn ìdílé ìmọ̀ nílò àánú. A màmá rí àánú gbà lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbà mo tún gbọ́ ọ̀rọ̀ ilé ọjọ́ tí wọ́n dé tí wọ́n sọ ọ́. Òmìjẹ́ léfòrò lójú mi lọ́jọ́ kan náà. Apá àlàáfíà bàbá, apá àlàáfíà ọmọ. Ah, tó bá jẹ́ pé èèyàn ló ṣe léyìí pé ẹjọ́ òun dá wọn lágara ọwọ́, irú ẹni bẹ́ẹ̀ ọ̀run ó ṣèdájọ́ rẹ̀.
Àmín.
Bẹ̀tẹ̀ Ọlọ́run kò sẹ́ni tó lè bí ọ́ léèrè bó ṣe wọ̀ ló ń sọlá. Ẹ gbé ojú wọn lẹ́ẹ̀kan sí i, ẹ rawọ́ fún ẹ̀bẹ̀ pé apá yìí pé àánú lẹ nílò láti jẹ, láti mú, pàápàá láti rán àwọn ọmọ yìí lọ skul. Ó yá bàbá, fún mi dà.
Ojoojúmọ́ ló ń yọ mí lẹ́nu pé òun fẹ́ kàwé. Mo dẹ̀ sọ pé ṣe bí ìwọ náà rí bí lè ṣe rí, kò sí nǹkan kan mọ́. Ẹ̀gbọ́n ẹ̀ ti ṣe tán, ó ti rí admission, kò lọ school mọ́. Ìwọ tún rèé, ó tún tún ṣe tán. Mi ò ṣáà ní para mi. Ẹ́n? Mo bẹ lọ́hùn kú, mi ò rí kíkú pa mí torí ó ti sú mi. Kọ́lọ́run kí n rí àánú gbà, àánú ni mo béèrè fún bí mo ṣe wà yìí. Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fún mi, jẹ́ n rí aláàánú ọkùnrin, obìnrin, ọmọdé ni àgbà ni, kó dìde sí mi. Ìrànlọ́wọ́ aláìní kó dìde sí mi, kọ́lọ́run dìde àánú sí mi. Ọlọ́run má jẹ́ kí ìwà sínú ìjọ yìí kó jẹ́ lásán nu ayé mi, kó jẹ́ kí n rí èrè nídìí ẹ̀. Kó jẹ́ kọ́lọ́run jẹ́ kí n rí àánú gbà. Kò sápá mọ́, kò sójú, kò sọ́wọ́, orí mi ò tí ì jiná.
Láti bo wọn ni a ó kà náà.
Orí mi ò tí ì jiná. Ó sì ń dùn mí.
Account number tẹ́ fi support wà ń bẹ̀. Ah, the Lord bless you. A máa rí àánú ńlá gbà.
Àmín Jésù.
Àwọn bàbá yìí nílò àánú. Wọ́n nílò àánú, wọ́n nílò àánú, wọ́n nílò àánú, wọ́n nílò àánú. Wọ́n àfi kí Ọlọ́run dìde kó fúnra rẹ̀ ṣàánú wọn. Ẹ máa bọ̀, ẹ wá jókòó náà. No, ibẹ̀ ń ti dá, ibẹ̀ ń ti dá. Ẹ dáka yẹn wá, ibẹ̀ ń ti dá. Àwọn èèyàn ń mirí lọ́n láìpẹ́ irú kí leléyìí? Pé irú kí leléyìí? Ẹ̀hẹ́n, ìwọ ọdùwọ́ tó jẹ́gbọ̀n wọn dúró bẹ́ẹ̀ yẹn tó jẹ́gbọ̀n. Bá ń bẹ̀rẹ̀ tí wọ́n bàbá ẹ̀ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Ok, ẹnìkan tiẹ̀ lóun mọ̀ yín dáadáa. Ó ní, "I know them very well. Here in Abeokuta, please Nigerians help them for God's sake." Michael Adedamola òun ló sọ bẹ́ẹ̀. The Lord bless you. Á rí àánú gbà.
Àmín Jésù.
Àwọn wọ̀nyí nílò àánú. Bàbá rèé, ọmọ rèé, ọmọ rèé, first born wọn rèé, òun ló dúró yìí. First born ló dúró yẹn. A wà ní TikTok síbẹ̀.
Ẹ̀yin tẹ́ fẹ́ wà ní TikTok, ó wà ń bẹ̀, everywhere láwà lọ́sàn-án yìí nítorí àwọn bàbá yìí kí wọ́n lè rí àánú ńlá gbà. Nọ́mbà tẹ́ ó pè sí 07054900751, 07054900751. Bàbá ní àwọn ò lè ṣiṣẹ́ wẹ́dà mọ́, ṣùgbọ́n àwọn lè máa ta páàtì wẹ́dà.
Mi ò lè ṣe mọ́.
Ẹ bá ń gbójú wọn, kí lẹ sọ, bàbá?
Mi ò lè ṣiṣẹ́ wẹ́dà mọ́ báyìí nítorí ojú yìí kò ríran. Ojú yìí ò ríran mọ́. Ọwọ́ yìí, tọ́wọ́ wa ò bá pé méjì, a lè ṣiṣẹ́ yìí. Àánú ni mo nílò. Àfi tí màá máa ta irinṣẹ́ wẹ́dà wa. Àánú ni mo nílò bí mo ṣe wà pé káànú ṣáà jáde, káànú jáde, kójú má tì mí lórí àwọn ọmọ mi torí àwọn náà lè sanjọ́ fún mi. Táwọn ọmọ mi bá kàwé, tán dèèyàn, wọ́n á wò pé wọ́n á mọ̀ pé mo jìyà lórí àwọn. Wọ́n á mọ̀ pé torí tiwọn ni mo ṣe ń ṣiṣẹ́. Wọ́n á mọ̀ pé iṣẹ́ yìí náà la ṣe tá fi tí mo ti wà nírú condition yìí. Wọ́n á lè ṣe kíni, wọ́n á lè máa rántí mi. Àánú ni mo nílò, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o. 24, 2019 on the second láti ní accident. Ó dẹ̀ tí tó dà gan mi, iṣẹ́ ilé mi ò lè continue mọ́. Iṣẹ́ ilé mi, mo ti fi ilé mi yáwó ní cooperative, mi ò tí ì san tán gan. Ojoojúmọ́ làwọn ẹ náà ń dà mí láàmú. Àánú ni mo nílò.
Èló lẹ jẹ? Èló lẹ jẹ ní cooperative? Èló lẹ jẹ?
Mi ò jẹ́ wọ́n ju 400,000 lọ.
Tẹ jẹ wọ́n.
Mi ò jẹ́ wọ́n ju 400,000 lọ.
Ok, 20,000 kan ti wọlé báyìí.
20,000, sir.
20 kan ti wọlé. Ẹ ṣé o, God bless you.
TikTok wọ́n request for account number.
Ó yá, ẹ bá ń pè fún wọn TikTok, ẹ bá ń post ẹ síbẹ̀. Ẹ ti test ẹ. Very good.
Àánú, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o.
0199131544, 0199131544. Ọ̀rọ̀ bá ń dàgbà ìtì bí kémi náà fìdí ẹ díẹ̀.
Àánú ni mo nílò.
Ẹ má gbàgbé, ọ̀la là ń bọ̀ ní Kòròdú. Ó yá, ẹ̀yin tí Ọlọ́run fẹ́ rán sí wọn, ẹ̀yin aláàánú wọn, ẹ̀yin olóore wọn, kò ní í sú yín, kò ní rẹ̀ yín.
A ó máa gbàdúrà.
Ìdílé yìí wọ́n béèrè fún ó mú mi sọ ìṣá.
5,000 naira. 25,000.
Hello, sir.
Ẹ̀rọ dádì sà.
Yeah, ẹ kú iṣẹ́ Olúwa, Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín sir.
10,000, àmín sà.
35,000.
Mo ti send 10,000 kan sìn. Mo ti send 10,000 kan láti France.
Ẹ dádì, ẹ máa rí àánú gbà.
Àmín Jésù.
Ojú kì yóò tì yín o, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
20,000 kan ti wọlé o.
55,000, sir.
Ẹ́ ó jẹ́ 55,000.
55,000, sir. Yes, sir.
Bàbá, ẹ máa dúpẹ́, ẹ yanu, ẹ dúpẹ́ gidi gan ni. 5,000 kan ti wọlé.
60,000, sir. 60,000, sir.
Ẹ ṣé o, ẹ ṣé.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ńlẹ́ mọ́ dúpẹ́. Ẹ gbọ́n, wọn lè lò lọ́wọ́ ọmọ skul ọ̀tá ní lọ skul. Ta ló fẹ́ lọ skul? Ṣé wọ àbí wọ́n ló fẹ́ lọ skul?
Bẹ́ẹ̀ni sir.
Ìṣe lè ti parí skul ni?
Eléyìí ló fẹ́ lọ school SS3 lọ, ó
Bẹ́ẹ̀ni sir, mo ṣẹ̀ parí ni.
Ó ti parí three.
jẹ́ ṣetán SS3 ni.
Ìwọ wá ń kọ́?
Mo ti parí sir. Mo ti parí last year.
Ó ti parí. Ta ló wá fẹ́ lọ skul? Wọ́n ní ká sanwó skul ẹnìkan. Hello, sórí ètò lẹ́wà mà.
Sir.
Yes ma.
Orí ètò ni. Hello, sir.
Màámi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sir. Hello.
Mò ń gbọ́, màámi.
Kí ló ṣe wọ́n, sir? Mo ṣe join program.
Ah, màámi, wọ́n àwọn méjì iṣẹ́ wẹ́dà ni wọ́n ń ṣe. Wọ́n ń báyàn dí ríìmù náà bá gbọ́ pò ní apá àwọn méjèèjì bá gé.
Oh, sorry, so sad.
Yes ma.
Pathetic. Màá send 20,000 nísìnyí, sir.
₦20,000.
90,000, sir.
Very ẹ ṣé mọ́mí, ẹ máa ráàánú gbà mà. Orí ètò lẹ́wà mà.
Orí ètò mo wà, sir. I just mo lè send 50,000.
₦50,000. Bàbá, ẹ yanu máa dúpẹ́.
140,000.
Bàbá, ẹ má sunkún, ọpẹ́ ni ẹ dù.
140,000, sir.
God bless you. Ọmọ mi ti sùn, ó ti sùn.
140,000.
Ẹ gbọ́ ọlé.
150,000, sir.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Àní mo nímọ̀ lára rẹ̀ pé wọ́n ò rí àánú gbà.
Ọlọ́run ní dójú tì yín.
Sórí ètò lẹ sọ
150,000.
Orí ètò ni mo wà o.
Yes ma.
Láti Canada mo ti ń pè, mo ṣẹ̀ṣẹ̀ send 20,000 fún wọn ni.
Ẹ ṣé.
God bless you.
One 170,000, sir.
₦20,000.
Olúwa túbọ̀ máa ran iṣẹ́ ìránṣẹ́ yín lọ́wọ́, sir.
170,000.
Àmín Jésù.
Ẹ gbọ́, ìlú lówó school ọmọ yẹn sẹ́. Tàtà náà ọlọ́mọ kan fẹ́ wọ school, tẹ́jọ́ wọ́n ló fẹ́ wọ school àbí òun?
Àwọn ló fẹ́ wọ school sir.
Èló lówó school yẹn?
Fún scholarship ni sir.
Scholarship èló?
Bẹ́ẹ̀ni sir. Mo ti san 50,000 fún exam.
Hello ma.
Well o.
Amen, màámi, ẹ ra mà.
50 to them.
Mà
50, 50.
₦50,000, mọ́mí, mo dúpẹ́, ẹ ṣé o.
220,000.
Ẹ rí àánú gbà mà, ojú òní tì yín o. Ẹ dúpẹ́, ẹ máa dúpẹ́, ẹ yanu, ẹ sọ̀rọ̀, ẹ máa dúpẹ́ gan, ẹ máa sọ̀rọ̀ gidi dáadáa.
220,000, sir.
Two hundred and what?
20,000, sir.
Ẹ ṣé o, Ọlọ́run ní dójú tẹ̀yìn náà o. Ẹ ṣé o.
Ẹ ṣé o Jésù.
Èmi náà máa rá láàánú o.
Ẹ ṣé o. Ojú òní tì yín lórúkọ Jésù.
Ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ gbọ́, èló lówó school yẹn?